Bẹ́ẹ̀, olórí burúkú, àwọn lọ́ọ̀yà olè, ìwọ náà ti gbowó lọ́wọ́ ìjọba ẹ́, àbí Sowore ló tì ẹ́ bọ́ta ìgbà tó rí pé Yorùbá ò accept òun, ó tì ẹ́ bọ́ta kó máa wá sọ̀sọ́kùsọ ẹ́. Lọ́ọ̀yà olórí burúkú, ṣé tí ń dùn yín ni? Ẹ gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ tí Fúlàní ń fojú àwọn ọmọ Yorùbá rí látijọ́ yìí ẹ́. Àmọ́ tọ́ yín pàápàá tẹ́ pera yín lọ́ọ̀yà, àwọn lọ́ọ̀yà olè, àfi kẹ́ máa sòyìnbó olórí burúkú. Látọdún tó ti ń ṣe lọ́ọ̀yà, nǹkan gidi wo lórí tí gọ́ọ̀mẹ̀ntì fọwọ́ sí rí tó ṣe rí tó fi gbà àwọn mẹ̀kúnnù lẹ̀? Olòṣì lọ́ọ̀yà, àwọn adójútì ni. Wọ́n ní tí rọ́bà lọ fógún ọdún, ọjọ́ kan ṣoṣo lòdodo máa dé bá. Ṣáàtìrí títí ẹ náà ò tú báyìí sí àṣẹ lọ́ọ̀yà. Gbọ́rọ̀ ń gbòòrò ẹnu ẹ, gbọ́ sọkúsọ tó ń sọ pé Sunday Igboho ò ní right. Àwọn olórí burúkú lọ́ọ̀yà. Sórí pé fúnra rẹ̀ ló tú àṣírí client ẹ tó jẹ́ Sowore ń sìn. Ara ti ń fún wá sẹ́lẹ̀ pé Sowore, kí ló ń jà fún revolution fún? Ó jẹ́ kó support àwọn Yorùbá ni nígbà tí yẹn lọ ní òun ò ń ṣe Yorùbá. Nísìnyí ìwọ lọ́ọ̀yà náà ó tún bọ́ ta oní Fúlàní òun láti fi Sunday Igboho láti fún wọn quick notice. Àṣírí yóò wá tún sìn. Ọlọ́run ti fojú ẹ̀yìn aṣebi hàn, olórí burúkú lọ́ọ̀yà. Ẹ ṣé tí ń dùn ẹ ò gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀? Àbí client ẹ tó lọ tì mẹ́wọ̀n bí ẹ̀ẹ̀mejì, kí ló gbé lọ sẹ́wọ̀n? Kò ń ṣe ìtorí revolution ni pé yà ń jẹ àwọn aráàlú. Ìwọ lórí burúkú lọ́ọ̀yà wa ń sọ ẹ ẹ láti gbé lọ́kọ̀tù, Ọlọ́run máa bá tiẹ̀ jẹ́ ni. Abájọ tó mú ẹ ń kọrin ní industry tí ó wà successful, olóṣì protest ojú ayé lọmọ ẹ máa ṣe kiri yẹn, fáùsì yẹn. Àwọn olè ojú ayé lẹ̀ ń ṣe, ẹ máa lẹ̀ ń defend àwọn human rights, àwọn ọmọ aláìní mọ ojú ayé lẹ̀ ń ṣe kiri. Olórí burúkú lọ́ọ̀yà. Tíjọba ò bá gbé Sunday Igboho lọ́kọ̀tù, ìwọ gbé lọ́kọ̀tù, sue ẹ̀ sí court. Ó tiẹ̀ ti da báyìí sí tọ́lọ́run ti tú tó ti já amójú àṣebí tó ti tú àṣírí yín tá ti máa wọn ọ̀tá Yorùbá. Olórí burúkú ọmọ ẹ máa bá CNN sọ̀rọ̀ ẹ protest abẹ́ ẹlẹ́lẹ́ máa ṣe ojú ayé tẹ́ẹ̀tọ́ gbangba sùn lọ́yẹ́. Olórí burúkú lọ́ọ̀yà, lọ́ọ̀yà àwọn olè. Sórí tọ́lọ́hún ṣe mú wà tí Sowore ń sìn? Sórí tọ́lọ́hún ṣe mẹ́yìn méjèèjì báyìí sìn? Ó tiẹ̀ ti da bẹ́ẹ̀. Ẹ Fálànà, ó ti da bẹ́ẹ̀, àti ká ẹ, àti ká ẹ. Ṣiṣẹ́ ṣiṣẹ́ lọ́gbẹ́lẹ̀ yín lọ́wọ́ láfi rójú ẹ̀yìn àṣebí ń ta. Ẹ lọ́ọ̀yà àwọn ọ̀fọ́n Sunday Igboho láti kò láti take law lọ́wọ́ rẹ̀ tó ń bẹ̀yàn. Olórí burúkú, ẹ rí fídíò tó ṣe ń train tí Fúlàní ṣe rape tó ń dẹ̀pọ̀ àwọn àǹtí wa, àwọn mummy wa, tó ń bẹ̀yàn bí ẹran. Fálànà, ó ti jẹun díndín màálù báyìí, ó ti dópin ẹran jíjẹ tí ẹ ti bá ẹ, ìwọ àti Sowore. Tó bá tún rí yín tẹ dún pẹ́kẹ́ta tí yín máa bàjẹ́ ni, ẹ máa sórí ibú papọ̀ ní ìwọ àti Sowore yẹn. Ìyẹn tẹ̀ tí lóun ọ̀ṣọ́mọ Yorùbá, Ọlọ́run tún wá mú wọn tó jẹ́ lọ́yẹ̀, ó tún wá fẹnu kọ. Aláàfin Ọ̀yọ́ àkọ́kọ́ mú first suspect, ẹ Fálànà á tún mú wọn náà second suspect. Olórí burúkú yìí tọ́lọ́run jà fún revolution, Sowore ọmọ àlè àtún ti mú ó ti ẹ̀ dá alálẹ̀ Yorùbá ni òun ló ń tú yìí ta. Ẹ sì pọ̀, ẹ sì pọ̀ pé Yorùbá ò ní lọ yẹn, ẹ̀ ń ṣeré ni. Wàláì, ẹran yín a máa fi yílẹ̀ ni. Wàláì, olórí burúkú Fálànà, ẹ lọ́ọ̀yà apá lórí, olórí burúkú apá lórí, lọ́ọ̀yà àwọn olè. Tí gọ́ọ̀mẹ̀ntì ò bá sue Ìgbòho, ìwọ sue ẹ̀. Sórí fans ọmọ ẹ tó ń ṣe protest abẹ́lé, òun la máa kọ́kọ́ gbé, la máa kọ́ fi jófin ká tó wá gbé wọ bàbá ẹ̀.
Olórí burúkú lọ́ọ̀yà olóòṣì, ó wá ń kó ti lọ́ọ̀ fún wa, lọ́ọ̀ tó qualify láti fi gba client ẹ̀ lẹ̀ tẹ́ pé wọ́n ń gbé, wọ́n ń gbé, wọ́n ń gbé jù ú lẹ̀ ni. Olórí burúkú olóòṣì ọ̀bọ lágídò, Ọlọ́run máa bá tiẹ̀ jẹ́ nítorí ní kọ́ lọ gbé gbòòwò yẹn. Ẹ fọwọ́ kàn ẹ mọ̀ pé àpọ̀jà.